Oyún mi ti tó bí ni. Wọ́n ṣe júwe bíbá yìí fún mi. Ah! Matron! Matron!
Yes?
Pẹ̀lẹ́, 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 rọra, rọra, pẹ̀lẹ́.
Hello? Madam, kí ni problem tẹ́ ní? Oh, doctor! Doctor Ajere! Oh, what's the patient?
Yes.
Yeah.
Kpazẹnzẹn, kpazẹn, kwari ru kwa tẹ, yẹn ni ọlọ kpa kwasin, kpẹ kwasin, kpẹ kwasin. Ah. Kí leléyìí?
Wọ́n ní kí leléyìí?
Pregnancy.
Yeah.
Pregnancy.
Oh, yeah?
Okay. Oyún mélòó?
Wọ́n lóyún mélòó leléyìí? Ẹ sọ̀rọ̀.
Oyún kan.
Ọkùnrin kan, obìnrin kan. Wọ́n máa pe àwọn àlùjọ̀nnú ọ̀run. Wọ́n máa jẹ́ kẹ́ bímọ yẹn láyọ̀ àtàlàáfíà. Ẹ gbọ́ àbẹ́ dáhùn. Pàkèrè kọ́kọ́ èrèrèrè kò rèrò àjẹrèrèrè. Ẹ̀ láti bímọ yẹn.
Ó yá. Ẹ rọra. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra.
Èrè kókó kó padà rẹ kó àdàjẹ́rẹ́ asoso kó àdẹ̀dọ̀ dọ̀dọ̀ dẹ̀dọ̀ màá fẹ́ jẹ́jẹ́ kwárẹ́ kókó kwárẹ́ èrèrèrè. Mi ali kuku so àdẹ̀jà. Mi li wali kó àṣẹjà. Ǹjẹ́ Gabriel ẹ lọ sùn? Yìí yorí ẹ lọ sùn. Jẹ́ káwọn tèmi wọlé wá. Èé ní kúrú. Ẹ máa bímọ. Ẹbí.
Ah! Yeah. Yeah. Yeah.
Ṣùgbọ́n kí ló ṣe é?
Inú mi. Inú mi.
Ẹ̀jẹ̀ again.
Ẹlẹ́dàá mi o, mi o, mi o. Orí ìyá mi o, mi o, mi o. Wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o. Má má jẹ́ kọjá mi o, mi o, mi o. Má kọ́lé má ra lẹ̀. Má lówó sẹ́ má ní mọ́tò.
Mo wà okay, ẹ̀yin ńkọ́, ṣé ẹ̀yin náà wà dáadáa? Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Lágbára díẹ̀. Wà á ti lọ try.
Tọ́jú ọkọ náà la ṣe.
Yóò wà nípa ibi tó ń lọ. Àwọn lèmi ń jẹ tẹ́nu mi ń wúrú wúrú yìí.
Àǹtí Ṣùbọ́mi ńkọ́? Ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Wọ́n wà lẹ̀, hello, wọ́n bá sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi.
Ooo, ṣo ní ìsìn ẹ́? Ah, ó máa lọ sí ọ̀nà lọ sí.
Kí ni?
Báwo ni?
Bùkúnmi.
Pẹ̀lẹ́.
Bọ̀dá mi.
Pẹ̀lẹ́. Ṣé báwo lára yín sìn?
Ẹ ò ní ọjọ́ ti lọ́lẹ̀ rẹ̀.
Ah, ó ti lọ́lẹ̀, wọ́n ti wá òkè.
Oúnjẹ tí mo gbé wá.
Báwo lára yín?
Ẹ̀rí.
Kí ló ń ṣe Bùkúnmi yìí? O tún bèrè pé báwo lára ti. Ẹni tó ń sojú wá fún lójúmọ́ tó wá ń bẹ̀ wò lóòrèkóòrè. Ṣé wọ́n parí ti yá nìyẹn ni?
Mo ní láti wà very sure.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Wọn kò tí ò bá rù tó ń gbẹ, yẹ kó mọ̀ kó tó ń fara ṣe. Torí tèmi lọ́ọ̀ṣì wá ń bì báyìí náà. Ẹ wò yọ ọkọ mi, ẹ má dáhùn jàre. Ṣé ẹ wà òkè tí yín?
Mo ti wà òkè dáadáa.
Okay. Kí wàá ní dókítà sọ sí?
Wọ́n lè nínú àwọn discharge.
Ah, no, wọ́n sọ bẹ́ẹ̀ lánàá, mo gbé wá fún wa fún extend. Okay, no problem. Ṣé ọ̀rọ̀ wa lè sìn? Gbogbo ká máa drive, ká máa make call kò ṣe nǹkan tó dáa. Tó bá ti máa ṣe yẹn, wàá rí pé o lo earpiece. Ṣé ọ̀rọ̀ mi yẹn sìn? Òun nìyẹn, ọ̀nà nípa yóò kí n pẹ́ já.
Ẹ̀dẹ̀ ni mo pẹ́ jáyà. Ẹ rí bẹ́ẹ̀ ṣe pariwo ni. Ariwo yẹn gan ló kó bẹ́ mi.
Mi ní ò pariwo náà lè ṣe sùúrù. Ká ní pé earpiece ló ń lò ní ojú ò ní kúrò lọ́nà tó ń drive. Ṣé báwo ni pressure, blood pressure náà?
Gbogbo ẹ ti wà òkè. Olúwa ò ṣe.
Ìyá tí wọ́n sọ̀rọ̀ sí i.
All right.
Ẹ ṣe
Ẹ má pè. Ṣé ṣáà ti wà òkè ṣá?
Mo ti ní ìsinmi bàjẹ́. Ọ̀tọ̀ nìkan tí wọ́n ṣe.
Torí mo mọ ọmọrú àtẹ̀kọ́ síra yín yẹn gan-an ò jẹ́ kí n mọ bí n bá ṣe gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀ fún ẹ.
Ẹ bọ̀dá mi, ọ̀rọ̀ kí n tóbi títí ká fọ̀bẹ̀ bù náà. Nígbà tí ẹ pè mí pé kí n máa bọ̀ láti odidi ilé mi, wá débi ẹ wá náà lè sọ̀rọ̀. Ẹ bá mi sọ̀rọ̀.
Okay. Wo ìgbésí ayé mi báyìí sìn. I mean, kí lèèyàn fẹ́ láyé tí mi ò tíì ní through hard work at least. Tó bá ní èèyàn wà comfortable, mo wà comfortable. Àwọn mi lè ní good wife. But ṣé nǹkan tí èèyàn kó jọ iná lọ́ máa kó yá sìn? Ta ló fẹ́ jogún gbogbo ẹ̀? Ta ló fẹ́ jogún gbogbo ẹ̀? Yẹn gan ni mo rò pé Kọ́lápọ̀ gan rò tó fi ń bá mi dámọ̀ràn pé òun dámọ̀ràn ni o, you know, pé bóun ṣe ń wo bí gbogbo ṣe ń lọ, báwo ni ò bá ṣe dùn tó kí n wá àwọn sisi kékeré kan, àwọn sisi kékeré. Kì í ṣe kó máa lé Ṣùbọ́mi o, kò lé Ṣùbọ́mi. Ṣùbọ́mi á jókòó gẹ́gẹ́ bí ìyá, ìyàwó ilé, ìyálé. Ìyẹn náà dọ́ra wà ní ibi tó máa jókòó sí. Àìbámọ̀, ó ṣeé ṣe pé òun á kàn bímọ ni. You know, tó bá ti bímọ, at least nǹkan tí èèyàn tó ń jáyà fún, ó ti kúrò ńbẹ̀ nìyẹn. Moreover, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá tí wọ́n ní orí ọmọ ló máa ń pọmọ wáyé, òun lè bímọ tán báyìí kí Ṣùbọ́mi náà kó ṣe kí ni, kó lóyún. Ṣé you understand? So, á jẹ́ pé ó ṣokùnfà ọmọ bíbí Ṣùbọ́mi náà nìyẹn. Tá a dẹ̀ mọ̀ pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, you know. So, mo wá wò pé, I mean, you and Ṣùbọ́mi, I know you're very close. There's nothing mo lè ṣe tí mo lè máa ṣe lẹ́yìn ẹ̀. Ṣe ní kí n sọ fún ẹ because èmi, from my own point of view, mo dà pé suggestion yẹn ó la, ó da.
Gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ pátápátá ló ti yé mi. Ta lẹnu advice yẹn náà? Bọ̀dá Kọ́lápọ̀. Ìyàwó méjì kọ́ ló ní ni. Kò lè dùn mí fún wọn. Àjẹgbodò ní bọ̀dá Kọ́lápọ̀. Wọ́n ń wẹ́nu kúnra ni. Ṣé nítorí wípé bọ̀dá Kọ́lápọ̀ ti succeed as a polygamist, ẹ̀yin náà wá fi pé ẹ̀yin náà máa succeed? Ah, no, no, no. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀. Ṣé torí ọ̀rọ̀ ọmọ yìí náà? Èmi wà níbi tí mo wà, mo ń gbàdúrà fún yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, pé kí Ọlọ́run ọba kó bá mi pèsè ọmọ alálùbáríkà fún yín, ọmọ tó máa gbórúkọ ìdílé yín yìí ga. Ẹ̀yin wá wà bí ẹ̀ ń ṣiyèméjì. Ẹ wá ní pẹpẹ sí nítorí pé mo nífẹ̀ẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ìfẹ́, ẹ jẹ́ ká gbé yẹn sí ẹ̀gbẹ́ kan. Ọmọbìnrin yẹn, mọ bí tẹ́ ti jọ ń bá bọ̀ ni. Ah, ah. Níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, tẹ́ fi débi tẹ́ dé yìí. Ah, ah, bọ̀dá mi, ó kù díẹ̀ káàtó. In fact, kò wọ́ ọ̀tẹ̀ rárá. Ẹ kàn jẹ́ kí n ṣáà máa bọ̀ kí n máa all the way. Ẹ wò, bọ̀dá mi, mo ń lọ. Kò sọ̀rọ̀ mẹ́, kò sọ̀rọ̀ mẹ́, mo ń lọ.
Ọmọ yìí, téèyàn bá ṣe nǹkan tó dáa, ó yẹ kéèyàn yìn. Ọmọ yìí ṣọmọ gidi pẹ̀lú mi, ọmọ ni ẹ́. Ó fi hàn pé wọ́n kọ́ ilé eré ló ti wá. Ìwọ gan fún rẹ ó gbẹ̀kọ́, ọmọ gidi ni ẹ́. Kí ọmọ kó wò ṣùṣùṣù kó máa tọ́jú mi láì ṣe pé bóyá ẹ̀yin méjèèjì ẹ ti fẹ́ra yín délédélé, tó ń tọ́jú ìyá ọkọ. Ó yẹ ká òṣùbà ńṣe ló yẹ ká gbé fọ́mọ náà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn, àwọn ọmọ kéékèèké báyìí tó jẹ́ pé àdúrà wọn ni wípé ìyá ọkọ wọn láti kú káwọn tó fọkọ tó fẹ́ fẹ́. Tí ò rí bẹ́ẹ̀, a ó ṣe wọn kọ́ mi, ìwọ náà wàá wá dàgbà, ìwọ gan wàá jẹun Ṣó ti yẹ?
Àmín mà.
Ah, gbogbo nǹkan tó bá dáwọ́lé báyìí, ó máa máa yọrí sí rere. Ìmọ́lẹ̀ Ọlọ́run máa wà nínú iṣẹ́ gbogbo nǹkan tó bá ń ṣe àti tọ́mọ mi náà. Ẹ́ o ṣe gan, ṣe mo dúpẹ́.
Ó mi ò dúpẹ́ ara ẹni.
Má wo ẹ. Ìyọ̀ mo gbọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mo ti ẹ̀ gbàgbé. Nǹkan tí n tún fẹ́ sọ, kò dá bọ́kọ ẹ ṣe wà báyìí, kì í ṣe pé bóyá ó complain pé òun bínú pé ìwọ nìkan lòún kówó lé àbó òun disturb ẹ pẹ̀lú ọ̀rọ̀ owó kó tó béèrè wá ti fún. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Tradition wa ní Áfíríkà, ọkọ ló máa ń tọ́jú ìyàwó, òun ló máa fún ìyàwó, ló máa fún lówó ọbẹ̀. Ó ti lè wùn kó jẹ́ pé ìyàwó yẹn kó jẹ́ governor gan fún rẹ̀, ọkọ ẹ̀ láti ní owó ọbẹ̀ tó máa máa múlẹ̀ lọ́wọ́ báyìí, ìyẹn lèèyàn fi ń ṣọkọ, ó láti ṣọkọ, kò yẹ. Ó ní mo wá ní bóyá ní ibi iṣẹ́ brother, bóyá o lè bá mi bá wọn sọ̀rọ̀ kó bọ́kọ ẹ wáṣẹ́, bó tiẹ̀ jẹ́ pé position manager ìyẹn náà dáa.
Mummy, ẹ ti gbàgbé pé èèyàn kan máa ti wà ní ipò manager yẹn tẹ́lẹ̀ ni.
Èmi ò sọ pé ipò yẹn ṣòfò, àmì ṣebí family kínní là ń sọ yìí. Ó dáa, bí wọn ò bá ní vacancy fún manager, supervisor wà ńbẹ̀. Ó dẹ̀ jẹ́ èyí tó tún gbé fúkẹ́ ju manager. Ó dédé dédé ni ìṣèbó kàwé. Ẹ́ jọ̀ọ́, torí Ọlọ́run kan mi, wọ́n mi bá ń wáṣẹ́ fún un. Àbí?
Kò sí problem, gbogbo ẹ̀ la máa mójútó lágbára.
O ṣe ọkọ mi, tiẹ̀ jẹ́rìí ẹ̀. O ṣe, o ṣe, mo dúpẹ́. Bless you, darling. O ṣe ọkọ mi. O ṣe, o ṣe, o ṣe. Ẹ rọra o, mo fọlọ́run sí yín o. Ẹ pẹ̀lẹ́, lórúkọ Jésù láyọ̀ o. Ẹ ṣé o, díẹ̀ díẹ̀ o.
Jẹ́ n kọrin ayọ̀, jẹ́ n kọrin ayọ̀. Orí mi jẹ́ n kọrin ayọ̀, kọrin ayọ̀. Ẹlẹ́dàá mi jẹ́ n lẹ́nu ọpẹ́. Lẹ́nu ọpẹ́. Ayé òfin lé mi lọ́wọ́. Má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá.
Ah, màmí. Ẹ rọra mà. Ẹ káàbọ̀. Ah, màmí, ẹ ti pẹ́ jù, bàbá yìí ti fẹ́ pè mí pa. Kí ni mo ní mò ń bọ̀, mò ń bọ̀.
Bàbá ló dá mi dúró. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ah, màmí, ṣé mi ni máa gbé lọ lé lọ jẹ báyìí?
Ah, bàbá ò sọ fún mi pé ó máa gbé lọlé o. Wọ́n ní bíbá yìí ló ti máa jẹ́. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ó kẹyọ kan lẹ́yìn ilé. Bàbá ní ọ̀gẹ̀dẹ̀ kan kì í gbọ́dọ̀ kó yàgàn. Wọ́n lọ́mọ bẹ̀rẹ̀ ní nílé aládìí. Wọ́n wá ní wàá fi inú ẹ̀ báyìí wàá fi ṣoyún. Ó máa fi ẹ̀yìn ẹ̀, ó máa fi gbé ọmọ kùn. Wọ́n ní èmi fún ara mi pàápàá máa fọwọ́ mi báyìí tí máa fi gbé ọmọ ìjó ni lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́. Ó yá, ṣe kó jẹ́.
Àmọ́ màmí, ìtọ́ ní màá jẹ lọ́la yẹn, mi rò pé ó máa possible. Torí ìyá ọkọ mi ṣẹ̀ pè mí tán bí mo ṣe wà níbí báyìí ni pé wọ́n ní kí n bẹ̀rẹ̀ àwẹ̀ kan lọ́la. Àwọn dẹ̀rẹ̀ wọ́n ti ń bá mi fàwẹ̀ yẹn dọ́gba láti last week. Ẹ ájò ìdẹ́ pọ̀ jù. Wọ́n wá ní kí n bẹ̀rẹ̀ tèmi lọ́la pé ká lè jọ fi dọ́gba papọ̀. Ni mo fi wò pé yá kí n sún èlé sí next week kí n bẹ̀rẹ̀ àwẹ̀ tèmi lọ́la. Ẹ̀ bá ní lè ṣe máa ṣe papọ̀. Kò ní easy fún mi.
Nǹkan tẹ́mi mọ̀ ni wípé téèyàn bá ń lo nǹkan ọmọ báyìí, èèyàn gbọ́dọ̀ lò tẹ̀léra wọn ni. A sì mọ̀ pé àdúrà náà àtàwẹ̀ náà tẹ́ fẹ́ gbà lórí ẹyọ kan yìí náà ni gbogbo wa ń dojú ẹ̀ kọ. Tó dẹ̀ yẹ pé lágbára Ọlọ́run náà máa gbàdúrà wa ni. Èmi ò bá ní bóyá kó jẹ́ tọ̀la kan tó kù yìí, tó bá di next week kó bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn, ìyẹn ńkọ́?
Ẹ ṣe bá mi sọ fún bàbá pé kí n jẹ next week, màámi. Ah.
Ó dáa, kò burú, àdúrà wa gbà.
Àmín, àmín. Ah.
Lágbára Ọlọ́run. Kí nìyẹn?
Ojú eléyìí tó yàtọ̀ ni.
Ah, ah, ìgbà tó ń ṣe pé oríṣi kan náà ni wọ́n ń sè. Ó máa máa yàtọ̀ náà ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àbó ṣe wà ní àgbọ̀dọ̀ pawọ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ rí fún wọn ni pé òun ní ti inú ọkọ̀ òkun mi, ìwé kan lórúkọ ẹ̀, Granite. Àwọn bí mi ṣe rí pé iṣẹ́ tó bá mú òun gangan láti ṣe òun rí, kò sí bó ṣe lè kàwé tó ń gbà mí ìwé iṣẹ́ yẹn. Àmọ́ tó wá jẹ́ kí n gbọ́ ẹ̀mí lọ́kẹ́, Iṣẹ́ tiwa bí o tiẹ̀ sáyé àwọn àgbẹ̀ àwọn ẹ̀mọ́ bọ̀. Let me talk to my friend first. Mo ṣe ní kí n bá ẹ sọ jẹ́ bí ọkọ̀ wà ló ń ka wọn mọ́. By doing so, àti yọ potential fraudster àkọ́kọ́ ní àárín tì nìyẹn, àti mú potential armed robber àkọ́kọ́ ní àárín tì nìyẹn, ó ti bẹ̀rẹ̀ sí máa gba salary.
Ṣé nígbà tí o pè mí lórí àkókò láàárọ̀, àyà mi ṣe pé mo rò pé gidi ló fẹ́ sọ̀rọ̀.
Ṣé ló ń sọ̀rọ̀ gidi?
Ó sọ̀rọ̀ gidi. Ìwọ ló ní ilé iṣẹ́ ẹ̀. Ò bá gba ìyá, kó o gba bàbá, kó o gbẹ tán bí tẹ̀lé ẹ, kó sí nǹkan tó kàn mí. 60 by 40 tá à ń bá kiri. The truth is, 40% tiẹ̀, 60 cash tèmi, 40% ẹ̀ gangan lọ́pọ̀lọ́. Tí 40% ẹ̀ ò bá dẹ̀ ti ṣe dáadáa, owó wọgbó ni Ọlọ́run ní jẹ́ kó wá wọgbó. Ìyẹn ò kàn mí.
Ṣe ṣe Ọlọ́run ọgbọ́n ẹ̀ fún mi.
Ìwọ ló ní ilé iṣẹ́ ẹ̀. Ọ̀rọ̀ gidi mo rò bó fẹ́ sọ. Èmi náà wá lọ́rọ̀ kan tí mo fẹ́ bí ẹ nípa ọ̀rọ̀ tí mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ṣé gbogbo nǹkan téèyàn bá kójọ pọ̀ láyé yìí tí ò bá ti sọmọ, ó fọ́ ní nígbà tí èèyàn dá mi sínú àpẹẹrẹ ní. Jẹ́ ká try ìyàwó kejì. Ìyàwó ẹ̀kọ́ inú mọ̀ pé ó lè máa ṣàdédé obìnrin bọ̀ nínú ẹ̀ á dùn.
Kọ́lápọ̀, ṣé gan ni mo appreciate concern ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nínú ilé. Sórí tí màá fẹ́ jẹ̀bi ìyàwó, kí n jẹ̀bi mọ̀lẹ́bí. Ọ̀rọ̀ ìyàwó kejì yẹn ti ìyàgbé ti bákan náà.
Àlégbé tí aká ẹ̀ lóun ò lọ́wọ́, ó ló ń jẹ wájú wọn bóun á ṣe jẹ́ ọlọ́wọ́ mẹ́rin ń ké pẹ̀lẹ́. Wọ́n bá gbómi, ó yẹ kó ti mọ̀ pé oúnjẹ wájú wọn ó ti di jíjẹ. Thank you for an example. Look at that secretary. Wọ́n á pọ̀ mọ́ ẹ lọ́wọ́ ọlọ́wọ́ ọdún. Kò sí proposal bá tàbá ní kó bá wa kọ́ kó bá wa táì. Àmàrígbà ni. Tí irú yẹn ń sìn tó bá fẹ́ bí ìyàwó, kì í ṣe kó tó ń tọrọ oríire mọ́, oríire ti wà nílé o. And she's beautiful. I mean, what do you think?
So ìgbà ní kí lè kọ́ wa, at least owó àti ẹ̀yìn ní wọ́n náà wọ́n rapport. Wà lè analyze irú èèyàn tó jẹ́ bí tó lè bá iṣẹ́ nìkan náà tán.
Mo sọ̀rọ̀ tó tó báyìí sílẹ̀, o ò tiẹ̀ fi bí kankan wọ́n yọ ọkọ̀ bẹ́ẹ̀.
Kọ́lápọ̀ bá yàtọ̀ àní mo sọ ká tẹ gbé ẹsẹ̀ gbẹ kan náà, so màá ní kí lè kọ́ fún ara ẹ̀. In fact, tí ó bá wá sọ́fíìsì màá drive wá sílé ẹ̀, àjọba ẹ̀ ṣe whole day.
Tó bá ti jẹ́ yẹn.
Orí mi jẹ́ kọrin ayọ̀, ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Jẹ́ ń kọrin ayọ̀, jẹ́ ń kọrin ayọ̀. Orí mi jẹ́ ń kọrin ayọ̀, ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Táyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Lórí mi kọrin ayọ̀. Dá gbogbo ìkólọ tí ó ní mi padà.
Kí ló ń kọ?
Tàbí mo ṣáà ní dé ibẹ̀ yẹn kí n tó ṣe máa lọ wo kí la fẹ́ rà. Mo fẹ́ list everything ká tó kúrò lẹ́yìn.
O tún kọ́ on this morning.
Ẹ ṣe bóbìnrin la fẹ́ yí shopping fún.
Mélòó ló ti rà fẹ́mi fúnra mi?
So, wọ́n bá ìyàwó bọ̀dá ẹ̀ jowú. Wo bí, àlejò làwọn àti mi jọ jẹ́ síra wa, ara lílé mi àti wọ. So,
A wá jẹ́ wípé Ọlọ́run ti ń gbàkóso ní àbí báwo? Kò ṣe ṣàjẹlẹ́wà fún wọn sìn. Ẹ dé seriously.
Ṣé mo fi gbà kan jọ pé mo fẹ́ ṣe ṣàjẹ́ tẹ́lẹ̀?
Ẹ nǹkan tó ń sọ yìí ẹ̀.
Ẹ wo bí, èmi yàtọ̀ sí àwọn ọkùnrin kan. Èmi dá dúró lọ́tọ̀ ni, má fi mi wé àwọn kan. Kò yẹ, èmi ò ṣe àwọn sáré jájẹ, sáré yín jẹ, tàbí èèyàn tí yóò máa ní ohun tí ní olólùfẹ́ tòun, tó máa ní bóyá nǹkan kan ṣẹlẹ̀, òun fẹ́ fẹ́ ìyàwó mi tàbí kíni kan náà. Èmi, ìfẹ́ tó tọ́ ni mo nífẹ̀ẹ́ ní tí n bá fẹ́ ní sí. Anything tó bá ń ṣẹlẹ̀, èmi ṣetán láti fi.
Irú ọ̀rọ̀ wo ló wá ń sọ yẹn sìn? Kí ni nǹkan tó ń try láti sọ? Òun ta sẹ́gbọ̀n mi kọ́ yẹn.
Ah, jọ̀ọ́ o, àwọn àna mi, máa yẹ kán gbọmọ lọ́wọ́ mi o.
Ó dà, mo ti gbọ́.
Orí mi jẹ́ kọrin ayọ̀, ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀.
Ọkọ mi, mo ṣe ọkọ mi. Ah, wo, mo gbàgbé pé kò sí èlùbọ́ iṣu ńlẹ̀.
Kí ló dé? O ti ra gàrí, o ra sẹ̀mó, o ra iṣu síbẹ̀ kò fẹ́ gúnyán, o rà títí o tún ẹran ọ̀gbẹ́ mọ́. Kí ló dé? Ṣèbí àwọn méjì péré náà ni.
Ah, ah, ọkọ mi. Ah, ah, mi ì fẹ́ kí ọkọ mi dé àtọkọ wọn kó béèrè kankan báyìí kí má lè rí fún wọn. Gbogbo nǹkan tó bá ń béèrè báyìí kí n ṣáà máa rí fún wọn nù ẹ̀. Ṣé o ti gbọ́? Kódà máa ṣe túwó, túwó àti gbẹ̀gìrì. Màá gbá wọn fi ewédú sí máa ṣe fún wọn.
Èló ló bá dé? Èló ló bá dé?
Ẹ fún wa 5,000.
Jẹ́ ń tiẹ̀ pé wọ́n pé àwa náà ti ń bọ̀ o.
Ó ti ẹ̀ better. O lè fi style bí ìyàwó bọ̀dá ẹ̀ kí ni àwọn tó tún like.
Okay.
Ó yé mi, èmi tí mo kó jáde lójú ẹ lẹ́wọ̀ tí wọ́n ti pò tí ì rí.
O ṣé ọkọ mi.
Àní mo ti yọ owó yẹn sọ́tọ̀ sí mi ti yọ sọ́tọ̀.
O ṣé ọkọ mi.
Èmi tí mo gbé àti fojú lu.
Ẹ mo ti rí.
Àwọn náà ló ń pè é.
Hello, bọ̀dá mi. Mo wà okay, ẹ̀yin ńkọ́? Alright. Àwa náà ti ń palẹ̀mọ́ àti máa bọ̀ nìyẹn o.
Ó dà bẹ́ẹ̀ náà. Wo ìyàwó ò jẹ́ sinmi nínú ilé o. Ó kàn fi lé pọtí fóònù orúkọ àyè tó ń retí yín o.
Ẹ bá mi gbé fóònù fún wọn kémi náà kí wọn.
Ó dàn fún.
Hello.
Hello, àǹtí Ṣùbọ́mi.
Ìyá ọkọ mi.
Ìyàwó mi tó ṣú ọ ṣẹ́ wa pa.
Ẹ wo, èmi gan ti ń prepare fún yín. Ah, ẹ̀yin àtọkọ yín. Tẹ́ bá ń dé báyìí, ẹ máa máa bá mi digbidigbi ni.
Anyway, àwa náà lọ ṣe shopping fún yín ni.
Ẹ ń ṣe shopping fún mi. Ó ga o. Ìyá ọkọ mi, ẹ ṣé gan. Àwọn náà wà níbẹ̀. Ẹ gbé fóònù fún, ẹ gbé fóònù.
Okay, ẹ hold on kí ẹ bá sọ̀rọ̀.
Uncle.
No, àǹtí ni, àǹtí Ṣùbọ́mi.
Hello, ma.
Hello, sir.
Ẹ rárá ma.
Ṣé wàá okay? Ẹ kú tọ́jú ìyá ọkọ mi. Mo ready fún yín gan ni.
Ẹ ṣé máa o.
Ohùn yín tutù gan o.
Ah, bẹ́ẹ̀ náà ni wàá mi ṣe tutù o.
Bóun yín ṣe tutù yẹn ni kí wàá yín náà tutù o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ má hurt ìyá ọkọ mi o.
Ah, no, mi ò lè fìyà jẹ o.
Torí bí ohùn ọkọ mi ṣe tutù ni ẹ tí wàá yín náà dẹ̀ tutù pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀hẹ́n, mo ti gbọ́. Ẹ bá mi lákọ. Ok, ẹ gbé fún ìyá ọkọ mi padà.
Hello?
Ìyá ọkọ mi. Ah, mo wà lé fún yín o.
Irú èyí wù wá o. Irú èyí wù wá o. Irú èyí wù wá o. Irú èyí wù wá o. Kẹ̀gbọ́n àtàbúrò ó fẹ́ ra wọn dénú. Irú èyí.
Ẹ̀hẹ́n, ẹ ti súnmọ́ bí tán. Ah, ẹ wò ó, ojú mi ti wà lọ́nà bíi pé kí n ti rí ẹ̀yìn àtọkọ yín ni. Ẹ Ọlọ́run. Ẹ̀hẹ́n. Ah, ó wà, ó wà, ó wà. Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ ṣáà máa bọ̀, ojú mi ti wà lọ́nà. Ah, àǹtí Bùkúnmi. Hello.
Hello? Ṣé o lè drive àbí ọkọ ló ń drive? Ẹ dúró dúró dúró. Kí ni mo sọ fún ẹ nípa kó máa drive, kó máa make call yìí? Ẹ̀hẹ́n, mi fẹ́ gbọ́ explanation kò ti gbọ́. Máa má tún sọ̀rọ̀ lórí fóònù mọ́. Tó bá débi àmà sọ̀tún kò ti gbọ́.
Kí ni?
Kí ló ṣe ẹ gan-an?
Ṣebí mi náà ń bá sọ̀rọ̀.
Wọ́n kọ́ ló ń indulge. Kí ló ń ṣe ẹ gan-an?
A ní rí wàhálà lórúkọ Jésù, Ọlọ́run bá mi ṣọ́ wọn débi láyọ̀ àtàlàáfíà.
Like I'm indulging.
A ti gbọ́ sà.
Alpha pẹ̀lú nǹkan tó ń ṣe.
Ah, èmi mà ti set gbogbo nǹkan ni mo ti ṣe tán pátápátá.
Pátápátá.
Pátápátá. Hey, you trust me. Ìyá ọkọ mi ni.
Irú èyí wù wá o. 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 Kẹ̀gbọ́n àtàbúrò ó
Sáré ló kọ́ yín rà.
Ìyá.
Ẹ kú ni.
Àwọn lè ṣe o.
Ṣé kí n má parọ́? Wọn èyí rí kémi rí àbúrò yín jọ yín jù. Ṣé rí ní àpọ́n máa mọ́kọ́ wálé? Èmi rò pé bíi Peter Fatomilola, chief oní chief, kí irúgbọ̀n máa yọ gẹ́gẹ́gẹ́gẹ́. Wàhálà ìwọ̀n ṣe báwo. Portable náà gbé wálé.
Gbé kí n kò wọ́n ta kó bọ́sítà jẹrẹ. Get out, Joe. Nǹkan tó ń lò ẹ́ wà màlá rẹ̀. Mi màlè máa fọwọ́ lu irú yín mọ́ kí má lọ lu má lù tàbí.
Ìyá ọkọ mi. Ah, ẹ wo, ẹ káàbọ̀.
Ó ṣé dáadáa ni mo bá yín?
Inú mi dùn láti rí yín.
Ẹ ṣé.
Báwo ni journey yín?
Ọ̀rẹ́ mi wọ́n gbọ́ rè é.
Ẹ. Ah.
Ẹ rà
Ẹ káàbọ̀ sá.
Ẹ̀rọ.
Báwo ni journey yín? Ẹ ìyá ọkọ mi, ṣọ́kọ yín tí mo bá sọ̀rọ̀ lórí fóònù.
Àwọn náà nìyẹn.
Oh God, bóun yín ṣe rí lójú yín ṣe tutù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú ìyá ọkọ mi o. Ẹ ṣàròkọ mi ń sìn pé ojú wọn tutù. Bójú wọn dẹ̀ ṣe tutù, bẹ́ẹ̀ ni àwọn ṣe rí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú ìyá ọkọ mi.
Oúnjẹ, oúnjẹ.
All right, ẹ jẹ́ kí n sáré gbá gbogbo lẹ́nu ilé. Ẹ ò, sorry, ẹ jẹ́ sáré set table.
Okay.
Náà ni mo sọ fún ẹ, oúnjẹ wọn yọ yọ yọ.
Oh, okay. Ìyá ọkọ mi.
Ẹ wò ó lórí igbó.
Lókè, ọ̀kẹ́ òkè ṣáà jẹ́ wẹ́yà wá gbé bàjẹ́.
Ah, bọ̀dá mi, bọ̀dá mi, kíákíá bẹ́ẹ̀.
Ó yá, ó yá. Ọkọ̀ ìlú wa bẹ́ẹ̀ gbé My friend, will you go down now?
Òun ló yẹ kó bàjẹ́. Oh, ah, ó ga o.
Orí mi jẹ́ kọrin ayọ̀, ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Jẹ́ ń kọrin ayọ̀, jẹ́ ń kọrin ayọ̀. Orí mi jẹ́ ń kọrin ayọ̀, kọrin ayọ̀. Ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Lórí mi kọrin ayọ̀. Dá gbogbo ìkólọ tí ó ní mi padà bọ̀ wá. Jẹ́ n lẹ́nu ayọ̀, jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Jẹ́ kí n lẹ́nu láyé ènìyàn tí kò láyọ̀ ṣe jẹ́.
Má nà pé yàn gbóríyìn fún ìyàwó ẹ̀. O ò sóúnjẹ fún mi láàrin láìgbà tí mo ti ń bọ̀.
Torí ìyá ọkọ mi náà.
Ṣé jàre?
Èmi mo dáràn, àbí? Ǹgbà. Àlejò wá jẹrẹ, ṣé o ń gbádùn oúnjẹ?
Ẹ ṣé sá. Ẹ sá.
Ṣé gan ni o, mo ń bá a gbádùn ẹ̀.
Orí mi jẹ́ kọrin ayọ̀, ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Jẹ́ ń kọrin ayọ̀, jẹ́ ń kọrin ayọ̀. Orí mi jẹ́ ń kọrin ayọ̀, kọrin ayọ̀. Ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá.
Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi. Ó ga o. Ah, mo máa ń ṣe tí Love in Tokyo tẹ́ ń bá káàkiri.
Báwo lẹ fẹ́ mọ̀ pọkọ àti ìyàwó ni wá?
Ó dà bẹ́ẹ̀ o, ẹ wò ó, àti ń pẹ́ torí mo fẹ́ gbé yín jáde gan lẹ́nu.
Okay.
A gbé yín káàkiri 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 káàkiri. Ah, ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín o, mo prepare fún yín bàjẹ́, àgàgà bọ̀rá lẹ́kan. Màá gbé yín dé stadium wa lẹ́yìn, mo tẹ̀ fẹ́ wo kẹ́ lọ rìn káàkiri náà kẹ́ wo bó ṣe fine tó, kò yé yín.
No problem.
Ẹ jẹ́ ká máa lọ.
Okay, no problem. Ṣé ẹ sáré yàrá ká tó máa lọ?
Ká fi yẹn bẹ̀rẹ̀ ń bí báyìí. Ó yá o.
Ẹ̀yà, ìwọ náà yà wá náà.
Irú èyí wù wá o. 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 Kẹ̀gbọ́n àtàbúrò ó fẹ́ ra wọn dénú. Irú èyí wù wá o. Ìyàwó ẹ̀gbọ́n ó fàbúrò ọkọ dénú. Irú èyí wù wá o. Àbúrò ọkọ ó fẹ́ yàwó ẹ̀gbọ́n dénú. Irú èyí wù wá o. Ìdílé méjì kan parapọ̀ kọjọ́ kan. Irú èyí wù wá o. Irú èyí wù wá o. Irú èyí wù wá o.
Mo mọ̀ pé kì í ṣe ẹjọ́ mi, àmọ́ nǹkan tó lọ́n fẹ́ fi ṣe. Ṣùgbọ́n mi, tó bá jẹ́ pé mo mọ̀ pé mi àti ẹ̀ tó ṣe máa pàdé láyé, bóyá mi ò ní tí ní ẹnikẹ́ni lọ́kàn mi láti fi ṣe ìyàwó. But ṣùgbọ́n mi, èmi ṣe nífẹ̀ẹ́ síbẹ̀síbẹ̀.
Ọlámilékan, èmi náà ṣe nífẹ̀ẹ́. But tó ọgbọ́n bá rí gbogbo nǹkan tó wà nílẹ̀ ìsìn, wá rí pé inú ilé ọkọ mi ni mo wà. Ìwọ náà dẹ̀ ti rẹ́ni tó máa fi ṣèyàwó ẹ̀. Wo gbogbo ọ̀rọ̀ tó sọ ń sìn, jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀, ṣé o ti gbọ́?
Ṣùgbọ́n mi, kí ló dé tí ọkàn ẹ̀yin obìnrin flexible tó lé yín? So tí àgbà bí mi nìyẹn. Àbótí wáyé pé mi pẹ̀lú ẹ̀ la kọ́kọ́ jọ fúnra wa léṣo jẹ gẹ́gẹ́ bí Ádámù àti Éfà. First love, ìfẹ́ àkọ́kọ́.
Bí daddy ṣe ní èmi àti mummy kúrò ní lọ́jọ́ yẹn, ibi tá a ti ń lọ, mo ṣubú. So mo fi inú gbálẹ̀, oyún mi dẹ̀ ti bàjẹ́.
No, jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ká gbà pé bọ́lá bá ṣe kọ́ nìyẹn. Ṣé o mọ̀ pé ìfẹ̀kàntẹ́lẹ̀ náà àwa náà ti ready for you? Ṣé o understand, mistake ló wáyé, ṣùgbọ́n ká gbà pé bọ́lá ṣe fẹ́ nìyẹn. Ìyẹn wá kọ́ ni issue. The important one sìn ni wípé iṣẹ́ ń gbé mọ́mí kúrò ní àdúgbò. Lọ́kọjá níṣẹ́ ń gbé wọn lọ, àlejò ń lọ ní o.
Ṣé pé mi ní rí ẹ mọ́ nìyẹn?
No, kì í ṣe bẹ́ẹ̀. Tọ́lọ́run bá sọ pé a ṣì máa ríra, a máa ríra. Àwọn Yorùbá náà kúkú sọ pé ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún.
No, ogún ọmọdé tiwa ó máa ṣeré ju ogún ọdún lọ. Mo dẹ̀ promise ẹ ní agbára Ọlọ́run, gbogbo ọmọ tó wà nínú mi, ìwọ ni mo máa bí fún.
Ṣé kí wọ́n sọ pé ọ̀rọ̀ ìjọsìn ló fa gbogbo eléyìí fún mi báyìí wọ́n náà? Gbogbo májẹ̀mú burúkú tó ń dá láti gbègbè. Orí mi má jẹ́ ó ṣẹ mọ́ mi lẹ́dàá, ẹlẹ́dàá mi má jẹ́ ó ṣẹ mọ́ mi lára. Olúwa dáwọ́ lé mi, ṣàánú mi o. Má wá jẹ́ kí nǹkan burúkú ṣẹ mọ́ mi lára, àwọn ẹlẹ́dàá mi ṣàánú mi. Ṣíjú àánú yín wò mí. Olúwa ṣíjú àánú yín wò mí.
Ó gbélé. Ó gbé.
Kí ni? Ó jẹ́ yọ ìgò tó wà lójú ẹ kúrò. Ṣé o rí pé ibi tó yẹ kó wà ní wà lọ gbé láti báyìí tí mo lọ ṣe yẹn?
Ṣé mi lè ṣe ìjọba fún ẹ?
Mo gbé ojú mi ni.
Ṣèbí báyìí ló wà, èmi rò pé báyìí ló wà ní.
Ṣé máa rò pé kì í ṣojú ẹ Bùkúnmi? Ibi ilé láti mú tọrọ. Ìgbà tí olólùfẹ́ méjì bá wà, tí wọ́n bá ti ń ṣe ìdúró fúnra wọn lórí pé wọ́n play game, ewu wà ńbẹ̀ torí tí wọ́n bá dé ìta náà, bó ṣe máa ṣe òjòrò fúnra wọn nìyẹn.
So let's take
Báwo ló ṣe ronú bẹ́ẹ̀ yẹn?
to carry us through the lonely times.
Èmi aṣojú Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan ṣá. Mi ò mọ nǹkan náà tí wọ́n fẹ́ fún mi láyé. Ìfẹ́ tí ẹ ló ń pa
I walk away, this memory will last for eternity.
Ìyẹn ò ní
All of our tears will be lost in the rain.
Ṣé èmi ò rí ẹni
When I find my way back to your arms again.
Mo fẹ́ràn mi dáadáa, èmi ò lè fẹ́ràn ẹ̀.
Owó mi ní tí èmi àtọkọ mi ṣe.
Trust ẹ.
Ìyàwó mi, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Ẹ ra mi.
Mo fẹ́ wọnú ilé lọ.
Lẹ́kọ̀ọ́, ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀.
Kí ló fẹ́ kí n sọ?
Ó dẹ̀ ń bi mí pé kí ló fẹ́ kó sọ. Ṣe bọ́ ní nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀? Ok, àbó fẹ́ kí n repeat ara mi? Alright, mo ń sọ fún ẹ pé gbogbo ìgbà tí èmi àti ẹ bá wà together, tí Ṣùbọ́mi bá fi lè come into the picture, bóyá o fojú rí ni o, àbúkọ̀ wá sáàrin wa ni o, the next thing, ò ní free mọ́ mi mọ́. Kí ló fà á?
Dúró, báwo ni lẹ́yìn obìnrin ṣe àwọn tí mi ò mọ̀ tí mo lè kọ́ ìgbà ẹ̀ báyìí? Ṣé èmi ò notice gbogbo nǹkan tó sọ yìí? Mi ò kò tí ẹ yé mi rárá rárá. Báwo ni mo ṣe máa bá ẹ ṣeré àbí nǹkan tí èèyàn kan máa dé tí màá mi wà ní free mọ́? Ṣọmọdé ni mi, ṣọfẹ́ náà mi.
Lẹ́kàn, wojú mi, kó sọ fún mi pé kò sí nǹkan kan lẹ́ẹ̀kan sí.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin mi àti Ṣùbọ́mi.
Ṣòrí, tó bá fi lè jẹ́ wípé èmi fúnra mi mo gbá ẹ mú báyìí, tí mo gbá ẹ mú fúnra mi lákòókò náà, màá sọ fún ẹ̀gbọ́n mi wípé ó léwu gidi gan ni fún wọn láti gba ẹni tí kò kí ń ṣe òótọ́ sẹ́nu iṣẹ́ wọn. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìfẹ́ tó wà láàrin mi àti ẹ̀, ó máa dé òpin. Bẹ́ẹ̀ ni.
Wait, ọ̀rọ̀ tí ó kọjá nǹkan tí mo rò. Báwo ló ń ṣe báyìí náà? Obi, ṣé bí wọ́n trust mi ṣá?
Well, mo trust ẹ láti gbàtà ti bẹ̀rẹ̀ ìfẹ́ wa títí di wákàtí, títí di àsìkò yìí mo ṣe trust ẹ. Ṣùgbọ́n tá a bá máa fi rí ìṣẹ́jú kan lẹ́yìn ìsìn, ó possible kí n má trust ẹ mọ́.
Bùkúnmi, ṣòro tí olólùfẹ́ méjì bá wà, tí ìkan bá parọ́ fún kejì ẹ̀, ó ní ìbẹ̀rù ẹ̀ lọ́kàn ni, ó dẹ̀ tún respect ẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo máa sọ sí, máa fi gbogbo ara mi gbọ́. Jẹ́ kí n sọ tọrọ tó wà bẹ́ẹ̀ gbogbo. Bí mo bá ṣe sọ, òun ni kò ṣe gbà.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣorí, láti kékeré ni mo ti mọ Ṣùbọ́mi, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ọ̀rẹ́ ni wá nígbà yẹn. And ó wo díẹ̀ lẹ́nu mi láti sọ, tí màá sọ náà torí ìfẹ́ mi àti ẹ̀, mi ò fẹ́ kí òpin dé bá. Èmi ni ọkùnrin àkọ́kọ́ tí Ṣùbọ́mi máa kọ́kọ́ mọ̀.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé bí ìgbà tábà ní èèyàn ò tí ì pọn ọkùnrin rí nílé ayé, ìwọ wá ní ọkùnrin àkọ́kọ́?
Nǹkan tó ń yẹn gbogbo. But láti gbà yẹn kò sí anything mọ́. Gbogbo yẹn ti dópin, ṣùgbọ́n oníkàkùn ti túká lọ́tọ̀ọ̀tọ̀, a ò ríra mọ́. A lè ti pàdé sí kò lè sí nǹkan tó jọ mọ́. Ti ṣe bákan my dear.
Jù mí sílẹ̀!
Ṣorí àwọn kan wà tó jẹ́ pé ó natural nígbà míì. Èèyàn kan lèèyàn máa kọ́kọ́ pàdé láyé kó tó débi tó lọ. Èèyàn kan lẹ̀gbọ́n ẹ̀ gangan tí ń fẹ́ tẹ́lẹ̀ kó tó pàdé Ṣùbọ́mi. Èmi àti ẹ̀ náà àti kọ́kọ́ jọ rìnrìn àjò káàkiri káàkiri ká tó pàdé ara wa. Nílé ayé yìí, nígbà tí èèyàn méjì bá ti pàdé tí wọ́n ti fẹ́ra wọn, ni wọ́n ṣe máa máa gbàgbé gbogbo àwọn àbórílòdù lẹ́gbẹ̀ẹ́ ògiri. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàárín mi àti Ṣùbọ́mi, kò sẹ́nìtì tó ń ṣe, kò sẹ́nìtì tó jọ ọ̀rọ̀ ìfẹ́ láàárín wa mọ́. Gbogbo yẹn ti di àfisẹ́yìn tí kò fi ṣù. Má bínú. Ṣùgbọ́n kò sẹ́nìtì mọ́.
Kò sí nǹkan kan láàárín yín mọ́. Anytime tó bá tẹ̀ tí rí, ó máa máa gbọ̀n, ó máa máa wò rárá káàkiri, ó ní free mọ́. Ó dẹ̀ sọ fún mi kò sí nǹkan kan.
Òbí, má jẹ́ kí n tún máa wá àwáwí asán kankan mọ́. Mi ò ní nǹkan kan tó fẹ́ sọ ju pé má bínú. Wọ́n á fi àsìkò yìí sọ fún ẹ pé bẹ̀rẹ̀ sí ní ṣọ́ mi láti sìn lọ. Wà á rí pé ìyípadà máa wà.
Kó yà wá ní o. Tí o bá fẹ́ wà lá, kó yà wá ní o.
Orí mi jẹ́ kọrin ayọ̀, ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o.
Ọkọ mi, ó ti ń sọ́ di nǹkan mímọ́ mi lọ́wọ́. Gbogbo nǹkan tó ń ro yẹn, òun kọ́ lèmi ń rò. Èmi ò rò pé wọ́n free tó nínú ilé. Àwọn méjèèjì tó bá fẹ́ ṣe nǹkan kan gbà mí, wọ́n máa wojú mi, wọ́n máa wojú ẹ̀. Ṣé you understand? Ó dẹ̀ ń ṣe bí junior tá máa máa ṣọ́ wọn lọ́pàá, ṣọ́ wọn lẹ́sẹ̀, tá à ń ṣe wọn bí pet. Tó bá wà láyé ara wọn, èmi ò kọ́ máa free. Nǹkan tí èmi rò nìyẹn, àmọ̀ràn yẹn mo tiẹ̀ mú wá láyé ara mi.
Kì í ṣe pé Bùkúnmi sọ nǹkan kan ṣá.
Ah no, wọn ò bá mi sọ kankan.
Okay. Mo sọ bẹ́ẹ̀ because ìwọ náà ló ń gbélé jù, so ò lè rí nǹkan tí. Mo rí ọgbọ́n nínú nǹkan tó sọ. Because oníkálukú ní privacy. At least àwa náà ṣáà ní bá ṣe máa ń ṣe ọ̀rọ̀ àwa nínú ilé kó tó di pé wọ́n wá. All the same náà, àgbàlagbà làwọn náà. Àwọn náà ní privacy wọn. Màá get agent kan àti wọ́n bá wà níyẹn. Wọ́n bá wá nice apartment kan. Ibi táwọn bá wà láyé ara wọn, wọ́n á lè ní freedom and privacy tí ó yẹ. So no problem. Mo mọ̀ pé kankan wà ní díẹ̀. Ìwọ àti Bùkúnmi wọ́n máa ń bá ara yín sọ̀rọ̀ káàkiri káàkiri ló bẹ̀rẹ̀ kí n gbọ́. Wà lára méjì mọ́ rẹ̀ bí.
Ọ̀rẹ́ ṣe.
Ẹ but all the same náà. Wọ́n náà kì í fárí lẹ́yìn olórí. Màá pe Bùkúnmi náà. Màá bá sọ̀rọ̀ kí n lè mọ ìhà tó bá kọ sí. Màá jẹ́ kí wọ́n gbọ́.
All right. Ṣé wàá okay ṣá?
No, no, no. Màá gbé juice yẹn fún mi.
Okay, jẹ́ kí n bẹ́ẹ̀ gbé wá.
Bọ̀dá mi, ṣé Ṣùbọ́mi ló sọ bẹ́ẹ̀? Ok, ẹ wá gbọ́ ọ. Ṣé tó bá jẹ́ nínú pálí ìṣáná lẹ̀ ń gbé ni, èmi àti ọkọ mi, a ṣetán àti bá yín gbé níbẹ̀.
Listen, listen. Tí ń take any personal jù. Kí ló burú nu pé ẹ máa ní privacy yín kí n lè ṣàlàyé ẹ̀ fún ẹ? Ló wá ń take it bẹ́yẹn. Why?
Oh, so Ṣùbọ́mi ló sọ fún yín lóòótọ́. Ó ti yé mi. Ṣùgbọ́n èmi lọ sẹ́nu wẹ̀. Mi ò níbi kankan lọ bẹ̀ ṣé wò mí.
Mo ṣàlàyé fún náà ni ó dẹ̀ ó take it too personal. Kò like ara rẹ̀.
Ṣé kìí ṣe pé bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún wọn lọ́ ṣe bínú ṣá, kọ́ má máa rò pé bí èmi mo tọ̀rọ̀ sí ẹ lẹ́nu báyìí?
Ẹ kí ló burú ni pé mo sọ pé wọ́n lọ suggest pé wọ́n máa ní privacy wọn? Kí ló burú nìyẹn?
Ó mà ti ń bínú báyìí, àbí?
Máa bẹ́ẹ̀ mo pọ̀ lọ suggest pé máa bínú sẹ́kọ̀ọ́ wọn sí. Màá sọ pé mi ni mo rò tó bá níyanjú. Okay.
Lẹ́kọ̀ọ́, mo sọ fún yín pé kò lè possible.
Bùkúnmi, kí ló mean by kò lè possible? Bùkúnmi,
Ṣé èmi máa sọ̀rọ̀ máa yí mi lóhùn padà ni? Ok, gbogbo ọ̀nà tó bá mọ̀ ó gbọ́dọ̀ possible. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ń gbọ́.
Yeah.
Lẹ́kàn, sọ fún mi náà, ṣé èmi mo tẹ̀lé wá síbí ni àbí ìwọ ló tẹ̀lé mi wá síbí? Ah. Lẹ́kàn. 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 How dare you? O kúrò níwájú mi bẹ́ẹ̀.
But Bùkúnmi, báwo ló ṣe máa ń ṣe bí ẹni tí ẹ̀mí èṣù ń bá lò báyìí? Ìwọ náà wò, kí ni nǹkan tí mo sọ tó pọ̀ jù? Tí o bá fi ara balẹ̀ gbọ́ nǹkan tí ó máa ń sọ, wàá rí pé ó make sense. Jẹ́ kí àwa náà káwa bí gbà àkẹ́sọ̀mọ́ kékeré náà. Now, àwa ò free, àwọn náà ò free. Báwo la ṣe máa máa disturb ara wa nínú ilé onílé? Ah!
Ilé ẹ̀gbọ́n mi ló ń pè nílé onílé. Àbí kò wọ́n mọ bó ṣe jẹ́ sí mi ni? Ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ah, láti ìgbà tá a ti dé, wọ́n ti fi gbogbo ìsàlẹ̀ yìí sílẹ̀ fún wa. A lè free láti ṣe nǹkan kí nǹkan tó bá ń wà. Ṣé wàá fẹ́ gbọ́? Tó bá fẹ́ máa lọ, ó free láti máa lọ. Bó dẹ̀ ṣe ń lọ yẹn, kó máa rántí wípé ìfẹ́ tó wà láàárín mi àti ẹ̀ ó ti já. Yes.
Ah, wá. Èyí tó sọ yẹn ti pọ̀ jù. Kí ló dé? Obi, ọ̀dà má bínú. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá fẹ́ sí ni màá ṣe. Tó bá lè bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ gan-an, tó bá lè ní kémi àti ẹ̀ ká máa sùn bedroom kan náà pẹ̀lú àwọn, kò sí wàhálà. Ṣé ìyẹn tẹ́ lọ́rùn?
Ó better. Excuse me. Kò sí nǹkan kan. Ṣé ẹ rò pé mò ń parọ́ fún yín ni?
Ajá tó lérí yàn ló bẹ̀rẹ̀ sí ní gbó. Tó yẹ kó tẹ̀tẹ̀lé ọmọ ayọ̀ yẹn mọ́ ni. Mo pé nǹkan wà níbẹ̀ nìyẹn. Mo mọ báàrin wọn àti Ṣùbọ́mi ṣe rí. Mo ṣe close sí mo mọ̀. Ọjọ́ bọ́ọ̀lù of a sudden gbogbo ẹ̀ dẹ̀ wà ní disarray. Mo mọ̀ pé wàhálà wà nìyẹn. Ìyẹn mo ṣe ń bá ẹ sọ, nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín méjì, sọ fún mi, mo fẹ́ mọ̀ what's going on.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kí n máa parọ́ fún yín báyìí. Torí mo ní kò sí nǹkan kan sẹ́ẹ̀.
Jẹ́ sọ̀rọ̀ yẹn, òye sọ̀rọ̀ yẹn nílẹ̀ ń bí mi. Yes, because mo mú mi lọ́dẹ̀. Mo ní nǹkan ojú mo rí, mo sọ pé òun fún mi. That means pé ó sọ pé afọ́jú ni mí nìyẹn. Ẹ́ mi ò fẹ́ máa bínú sí ọmọ. So whatever tó bá ń ṣẹlẹ̀ láàárín wa àti Ṣùbọ́mi, mo fẹ́ mọ̀ sí.
Ṣé fẹ́ gbọ́? Ṣé ready láti gbọ́ tọrọ? Ìyàwó yín ṣèrànù. Oníranù ayé àti tọ̀run ìyàwó yín. Gbogbo àdúgbò pátá dẹ̀ ló mọ̀ pé ó ń ṣèrànù. Kò wá tún yà yín lẹ́nu wípé góńgó mú yín báyìí ló ti ń ṣèrànù. Sàkání gangan ìyàwó yín ti ń ṣèrànù.
Àwọn máa bá ṣe ìlànà, ṣé security guy ni àbí àwọn tó ń fọṣọ?
Ẹ ní believe pé ilé kan ọkọ mi gangan níyàwó yín gbéjà lọ́ba. Mi ì rírú ẹ̀, ó yà mí lẹ́nu.
Ah, Bùkúnmi, Bùkúnmi. Ṣé tí nǹkan bá wà bẹ́ẹ̀ kò sọ fún mi. Ìtúkalẹ̀ yóò bogus jù, irọ́ ẹ̀ ti pọ̀ jù. Sọ nǹkan tó bá ṣe gbogbo fún ẹ̀ka dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe nìyẹn. Ẹ́
Ṣé rí ìdí tí mo ṣe fẹ́ sọ fún mi? Torí pé mo mọ̀ pé ẹ máa prefer láti believe ìyàwó ju èmi lọ. Torí ẹ̀ mo ṣe decide pé kémi àti ẹ̀ka ara máa jàjà wa lọ lábẹ́lẹ̀. Torí mo mọ̀ pé ìyàwó yín ni màá fẹ́ gbèsè.
Obìnrin everly crafty.
Láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì
Ó dà mo ti gbọ́.
So ẹ believe àbí?
sí.
Ẹ bá ti má pè mí rárá. Ẹ bá tiẹ̀ ti má béèrè nǹkan kan lọ́wọ́ mi. Ẹ bá ti rọra fi mí sílẹ̀.
Ohun tá ò rò má bá ìtarò jẹ́ o. Ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́. Má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Jẹ́ n kọrin ayọ̀, jẹ́ n kọrin ayọ̀. Orí mi jẹ́ n kọrin ayọ̀. Jẹ́ n kọrin ayọ̀. Ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Táráyé ò fi lé mi lọ́wọ́. Má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí
Jẹ́nu jẹ́ sọ fún sọ.
It's okay, no problem.
Àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí, àṣeburúkú ẹkú ara fún tábúrì tiẹ̀.
Kí ló ṣe náà?
Bùkúnmi, àbí kí ló ń porúkọ ẹ̀? Bùkúnmi.
Ọ̀ wá sùn. Kí ló rọ́ọ̀lù ọ̀nà báyìí sí? Láti ẹ̀pẹ́ pẹ́lú ti bàjẹ́ ti bàjẹ́ ń tiẹ̀ náà. Ṣé gbọ́dọ̀ bá lùmọ̀ ni? Lórí ìjókòó mi, kò dẹ̀ ń larúkọ mọ́ ìyá ọkọ lórí bẹ́ẹ̀ yẹn. Á kí ló ń ṣe ẹ̀gọ́ náà?
Bọ̀dá mi, ẹ má wọrí, ẹ wò bí ṣe wà, ẹ mo tó jàrá gbígbé. Ìwọ yìí, ìwọ èèyàn játijàti yìí. Ó dáa, tó bá mọ̀ pé ò kì í ṣe èèyàn játijàti, ṣé pèsè pé ò ṣe sọ́kọ mi? Àbí ò ṣe sí?
Èmi, ìwọ ọmọbìnrin yìí, ó ṣàfihàn pé o lé mi jáde nílé ọkọ mi, Ọlọ́run dẹ̀ ní fún ẹ ṣe.
Èmi fẹ́ mú ayé ẹ jáde.
Ẹ gbà mí lọ́rọ̀
Ẹ jáde.
Mo dáràn.
Ṣé pèsè?
Ṣé pèsè?
Èmi.
Ìwọ tó bá tó ṣe pèsè.
Ṣé pèsè pé o ṣe sí ọkọ ẹ̀?
Alákọ̀ọ́bá ni ẹ. Nígbà wo mo ṣe sọ́kọ̀ ìwọ ọmọbìnrin, ó ṣàfihàn lé mi jáde nílé ẹ̀gbọ́n ẹ.
Ṣé pèsè àní o ṣe pèsè tó bá tó pèsè.
Farabalẹ̀ farabalẹ̀. Ṣé èpè sí i kò clarify ara ẹ̀?
Ọkọ mi rọrọ̀ wò ló sọ jáde lẹ́nu yìí. Kí ló kọ́ mi láti ṣe sọ́kọ ẹ̀? Kí ni tèmi?
Ó tán o ló máa ká lòlò náà.
My dear, orí tẹ́ Ọkọ mi jẹ́ kí n sọ̀rọ̀.
sọ̀rọ̀.
O lè ṣe èpè.
Jẹ́ kí n sọ̀rọ̀ jọ torí ọlọ́kọ sí. Kí n sọ̀rọ̀. Ẹ ọmọbìnrin. Ọmọ bá tẹ̀lé jẹ́ kúrú. Ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ kí wọ́n.
Ó ṣe orí burúkú ẹ̀ kó lọ. Wọ́n ṣe obìnrin báyìí làwọn fẹ́. Mi bá yẹ jẹ́, mo mọ̀ nǹkan tí mò ń ṣe.
Èmi ò lè dúró mọ́.
Ó máa dúró, ṣe bí nílé ẹ̀tọ́ tèmi lélẹ̀, ó máa dúró ni, eléyìí ló máa lọ fáwọn méjèèjì.
Olúwa ló lè ṣe.
Ojú bàbá, ṣé tó bá jẹ́ pé wà yìí sìn ká tiẹ̀ ti lọ síbi tí dàdí ẹ lọ jọ, ṣé bó ṣe máa bá yé jẹ́ nì? Àbọ̀ mọ̀ wípé ẹnu lásán là fi ń jó lórí ẹbí wọ́n tá wọ̀. Bólúbàdàn bá wọ ní kàlọ́ rẹ, wọ́n tó wọ̀ wọ́n tá wọ̀. Ìwọ ní owó lọ́wọ́, ìwọ ló lórí ẹbí wa, àwa kàn gbé orúkọ yẹn lórí ni. Èèyàn méjì ń jà lásán, ìyàwó ẹ̀ àtàbúrò ẹ̀ ń jà, kò parí ẹ̀ tì. Àwa táwa ń parí ìjà àdúgbò, tá ń parí ìjà agbolé, kí ni ká pera wọn? Èmi ò wá fẹ́ rojọ́ rárá o, mi ì dẹ̀ fẹ́ kẹ́lẹ́ bọ́dì orú ẹjọ́, àṣẹ ni mo fẹ́ pa. Ẹ gbọ́, tó bá dórí Olúmọ àfọ̀rọ̀ mọ́ ni. Bánjí, gbogbo tí ì bá ṣe láàrin àbúrò ẹ ni o, àtìyàwó ẹ ni o, àtiwọ́ ni o, kò tán báyìí. Mi ò fẹ́ gbọ́ mọ́. Ẹ gbọ́. That yes.
Ẹ bá mi ṣẹ́rí tẹ́ bá ọ̀rọ̀ dé yẹn, àgbà ò ní tán lórí ilẹ̀ náà. Ẹ bá ọmọ yìí sọ̀rọ̀. Ó bàjẹ́ o.
Ìyá ẹ̀ ló jọ.
Ṣẹ́rí ìyàwó general ayé, general ni o.
Ṣé tọ́ sùtù?
No, mo mean àwọn general, lieutenant colonel nídìí iṣẹ́ ológun. Ọ̀wọ̀ téèyàn bá lè fún bọ̀dá ẹ̀ ló gbọ́dọ̀ fún ìyàwó bọ̀dá ẹ̀ o. Ẹni kó respect ìyàwó bọ̀dá mi.
Bọ̀dá, dádì, èmi ò ní mi ò fún yàn lọ́wọ́ o. Mo ṣetán àti fún yàn lọ́wọ́, provided tẹ́ ń ta fẹ́ fún lọ́wọ́ yẹn tó bá gbé ìṣekúṣe ìranu ẹ̀ tí kò gbé ṣìnà ẹ̀ wá sí ọ̀dọ̀ ọkọ ti tèmi mọ́. Bẹ́ẹ̀.
Dodododo, ẹ Bùkúnmi, Bùkúnmi, tí mo bá gbọ́ ẹ clearly, tí mo bá gbọ́ ẹ clearly, ó lè máa ṣe ṣìnà ẹ̀ síwájú.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n kó má ṣèdí ọ̀dọ̀ tiẹ̀ mọ́.
Rárá rárá.
Mọ́.
Ìwọ ọmọbìnrin, ó ṣàfẹ́ bà tèmi jẹ́ ṣá, ó fẹ́ kó bá mi. Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu ẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ẹ́ náà tó lè dáríjì mi torí Ọlọ́run? Ẹ ha ẹ wò dáadé.
O sọ fún ọkọ tó ṣe kó tó wá fẹjọ́ sùn ni.
Ó kàn lẹ́ ń jà ni.
Daddy, ṣe fẹ́ gbọ́? Ohun tó ṣẹlẹ̀ gidi gan ni wípé àbúrò mi ti fi ẹjọ́ ìyàwó mi sùn wípé ìyàwó mi ń ṣe sí ọkọ òun. Yé, mo rubbish òun, mo yẹ̀yẹ́ ẹ̀ wípé irọ́ ló ń pa, wípé bóyá torí pé mo sọ pé Ṣùbọ́mi ó suggest wípé ká lọ gbalé ìmí ìfowópamọ́ àtọkọ ẹ̀ kán lè ní privacy ló ṣe ń dárú ọgbọ́n oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ lálé ẹ̀, mo ní kó get out, torí pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi, mo believe pé ìyàwó mi lè ṣe irú ẹ̀. Àmọ́ nígbà tó lọ́ máa gbé ògo fún mi ló bá ṣẹlẹ̀ lálẹ́ àná bí a ti fẹ́ jẹun, ìyẹn bá ta mọ́ gbogbo tó bá mọ̀ pé lóòótọ́ kò tẹ̀lé ọkọ òun nú ilé mi, kò máa sọ́kọ òun nú ilé mi, kó ṣẹ́ ìpè sí ìyàwó mi ò rí pèsè. Òun ló jókòó yìí, kò rí èpèsè.
Ṣùbọ́mi. Ìwọ kàn ṣe pé kí ayé ó ṣe é ṣàkàṣàkà.
Ah! Ọlọ́run o.
Ọlọ́run lè dáhùn.
Ṣé ẹ àbí? Ẹ wo bàbá, tí wọ́n bá láwọn ò lè ṣe pé jẹ́ kí n bá wọn ṣe ẹ yàwó. Tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan wà láàárín ẹ̀yin àti ọkọ ọmọ yìí, ogun lákàyè ọ̀ṣunmalẹ̀ onílé kọ́kọ́ gbọ́nà
Bàbá mi, ẹ dákẹ́ nu mi.
Mo ti dá ló ṣe.
Orí bẹ́ẹ̀, daddy, orí bẹ́ẹ̀ tó tọ́. Orí bẹ́ẹ̀, daddy, orí bẹ́ẹ̀.
Orí bẹ́ẹ̀.
Orí bẹ́ẹ̀, nígbà kékeré ló ti ṣẹlẹ̀, kì í ṣe ń sìn, ó ti pẹ́, daddy, ó ti pẹ́. Bóbìnrin tẹ̀fẹ́ bá tèmi jẹ́ ní mí mẹ́ṣẹ̀ tí mo ṣe nítorí Ọlọ́run tó lè dáríjì mi. Ó ti pẹ́, daddy, ẹ ṣàánú mi.
Farabalẹ̀, ìtọ́ sọ́nsìn ni pé ìwọ àti ọkọ Bùkúnmi ẹ ti jọjà wrestling rí.
Daddy, ó ti pẹ́, ìgbà kékeré ni. Ìgbà tí mo sọ yìí ti pẹ́ gan-an.
Ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀?
Ẹ jọ lùlù àlùjọ rí ní conjunction.
Ó ti pẹ́, ìgbà kékeré mi ni, daddy.
Ẹ jọ sà, ṣé mo lè kó sàkání kẹ́?
No, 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 no.
Kẹ́yọ̀ dá mi.
No, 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 no. Nígbà tó bí yẹn kàn ṣe yẹn wà kó wájú mi.
Daddy, kò ṣe tó Kò bára rẹ̀.
Mo ẹ ṣùgbọ́n mi o, ṣùgbọ́n mi o mọ tí mo fẹ́ sọ fún ẹ lónìí. Ṣùgbọ́n mi sórí nínú ilé wa yìí, ó mọ̀ pé ìyàwó tá a bá fẹ́ ò gbọ́dọ̀ yàlè. Abájọ tó burúkú fi ń ṣubú lọ burúkú.
Ìkànnì ẹ̀ o.
Tó burúkú fi ń ṣubú lọ burúkú.
Ó dájú.
Ọba yọmọ ìjẹ́. Àbí?
Daddy, èmi kò.
Anyway, àṣẹ tí màá pa ni. Bánjí o, ṣọ́gbọ́n mi, má la hypertension, gbogbo ẹ̀ máa clear. Ó ṣe ń ṣe yẹn, ẹ̀jẹ̀ ríru ò dáa fọkọkùnrin. Ṣùgbọ́n mi, àti tó kéré, àti tó tóbi inú ẹrù ẹ, mi ò fẹ́ rí mọ́ between now and next one hour.
Yeah, ó dára.
The next one hour. Mi ò fẹ́ rí ẹ mọ́, that's all.
Èmi á help ẹ, máa bẹ kẹrù.
Bánjí sọ̀rọ̀ ṣé.
Ṣe é sà.
Agu o. Agu o. Ṣùgbọ́n mi, out. Ṣùgbọ́n mi.
Pé ká bí pé kí ló tó sọ.
Bùkúnmi, walk it out.
Ah, ọkọ mi,
Ó yẹ dìde, dìde, ẹ ti pẹ́ jù.
Má bẹ̀rẹ̀ fún mi.
Orí mi jẹ́ kọrin ayọ̀, ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Jẹ́ ń kọrin ayọ̀, jẹ́ ń kọrin ayọ̀. Orí mi jẹ́ ń kọrin ayọ̀, kọrin ayọ̀. Ẹlẹ́dàá mi jẹ́ lẹ́nu ọpẹ́. Lẹ́nu ọpẹ́. Ohun táráyé ò fi lé mi lọ́wọ́, má jẹ́ kán bí mi o. Ìmọ̀ràn tá ò gbọ́dọ̀ ṣẹ lórí mi bàbá. Lórí mi kọrin ayọ̀. Dá gbogbo ìkólọ tí ó ní mi padà bọ̀ wá. Jẹ́ lẹ́nu ayọ̀, jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Jẹ́ kí n lẹ́nu láyé ènìyàn tí kò láyọ̀ ṣe jẹ́.